Dédé àsìkò, gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìrírí Ayé, pẹ̀lú bàbá àlùbáríkà Àwẹ̀bìdànù ní Ìgbódú. Èmi tí ń tòótọ́ àmì náà ní last born yín, àbúrò yín, ọmọ yín, Àjọkẹ́ ọmọ Balógun Òrìǹtẹ̀ Yèyé Oge. Bẹ́ẹ̀ náà ni tí ò lábùlà yèyé yán wọn. Wọn pẹ̀lú bàbá àlùbáríkà yẹn nílùú Ìgbódú ní Ìkòròdú, ọ̀gá ọmọ ìlú Kúmẹ́dẹ́. Bàbá, ẹ bá mi kí àwọn aráalé.
Ó ṣe Yèyé Oge, ẹ mọ̀mọ́ kú ọdún, ẹ kú oṣù tuntun.
Àwa nìyẹn o.
Ah, ah.
Àníká.
Tí Nàìjíríà lẹ́sẹ̀ múra wá.
Àgíríǹdì ni o.
Ọlọ́run jọ̀ọ́ dá o.
A ṣe parí election ni.
Ọlọ́run ṣeun o, Ọlọ́run jẹ́ kí Nàìjíríà gírin o.
Aláhùmọ̀ ẹ̀yin náà Fìlà tẹ̀yin náà, adé ló gbé dání.
Àní ti ṣe. Ah.
Adé orí ọba, adé orí ọ̀kìn.
Adé rí ọ̀kín nìyẹn. Èyí tó wó yẹ, fìlà àwọn àgbà.
Fìlà àwọn àgbà ni.
Ló tù fẹ̀.
Ló tù fẹ̀.
Ẹ̀ dààmú nìyẹn.
Ẹ wo ẹ̀yin ará ilé, inú wa ò kú ní bàjẹ́ torí oṣù tuntun la mú lẹ́ní. Inú wa ò ní kan. Ẹ̀rín náà la máa máa rín ní gbogbo ọdún. Gbogbo ọjọ́ àní rí bí o, àní sunkún. Ìlú Nàìjíríà ò sì ní dàrú. Bàbá, èní ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún. Ẹ á ti wọnú oṣù kẹta báyìí torí pé oṣù kẹta ọdún òun la wà. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé báyìí máa ń ṣe ní gbogbo oṣù ni pé ká sọ irú oṣù tá wọ̀, irú àwọn ọmọ wo ló ń bí, irú kí ló yẹ kán jẹ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ jù bẹ́ẹ̀ lọ, kó pè, kó béèrè. Oṣù kẹta la wà yìí, irú oṣù wo lóṣù kẹta jẹ́?
Kí ni orúkọ oṣù náà ń jẹ́?
March ni.
March ni.
Bẹ́ẹ̀ni.
Léléyìnbó.
Lólóyìnbó.
Lóṣù kẹta.
Oṣù kẹta.
Oṣù ọlá, oṣù ìdùnnú, oṣù ògo, oṣù ìyìn. Oṣù yìí oṣù ìṣẹ́gun ni. Kí ni mo wí?
Oṣù ìṣẹ́gun.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ó máa wáyé ń bẹ̀, ọmọ alálùbáríkà wọn máa ń jẹ́. Gbogbo ọmọ tí máa ń wáyé lóṣù yìí, olóríire ọmọ ní máa ń jẹ́. But ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ibẹ̀, wọ́n máa ń jọ́mọ ẹlẹ́gbẹ́.
Ìyẹn ní March.
Torí ọmọ atẹ́gùn ni wọ́n. Ọmọ March, ọmọ atẹ́gùn ni wọ́n. Atẹ́gùn tí ń fò ní ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lọ travel. Wọ́n dẹ̀ máa ń ṣoríire, but àwọn ọmọ ìgbà náà, wọ́n fẹ́ máa ń lámúbọ̀ ọkọ. Wọ́n fẹ́ máa ọ̀rọ̀ máa sú wọn, ọkùnrin máa ń sú wọn. Àwọn tó bẹ ọkùnrin náà, wọn ì fẹ́ kóbìnrin sí. Iṣẹ́ ni wọ́n fẹ́ kà kún. Kí ni oní mo wí?
Iṣẹ́ ló máa ń kà kún.
Iṣẹ́ ni wọ́n fẹ́ kà kún. Ṣùgbọ́n ọmọ oṣù náà, oṣù àwọn ànábì Ọlọ́run ni, tó jẹ́ pé wọ́n máa ń lógun ìlara. Bí kí wọ́n gbé nǹkan kalẹ̀, kí wọ́n ní wọn ò máa gbé kalẹ̀, kí wọ́n ṣoore, kí wọ́n fi ibi sú, kí wọ́n máa lọ, kí jàǹkáríwọ̀ máa kọ́ wọn lójú, kí wọ́n wà ní tètè mọ̀. Oṣù wọn yẹn ní máa fà á. Ọmọ oṣù náà gbọ́dọ̀ máa ṣèpèsè sódò tí ń sàn. Ara gúgúrú, ara ẹ̀pà, wá ní àwọn nǹkan tí wọ́n á fi mọ́, wọ́n á wá kọrin dódò, wọ́n á gbé fún. Ayé wọn á wá tùbà, á máa tùṣẹ́. Ọmọ oṣù yẹn, àwọn nǹkan míì ì máa ń ṣẹlẹ̀ sí. Ṣé get ọ̀rọ̀ mi tó? Wọ́n máa ń bá ẹgbẹ́ mulẹ̀, wọ́n máa ń fẹ́ràn ọ̀rẹ́, wọn ì lórí ọ̀rẹ́. Kí ni oní mo wí? Ọmọ March máa ń fẹ́ràn ọ̀rẹ́, wọn ì lórí ọ̀rẹ́. Tí wọ́n bá sọ tinú wọn fún èèyàn, ọ̀tọ̀ níbi wọ́n á ti bá, á wá dìbínú sí wọn lára torí wọn ì tán èèyàn, wọn ì fẹ́ kí èèyàn tàn wọ́n. Kí ni oní mo wí?
Wọ́n ń tán èèyàn, wọn ò fẹ́ kí èèyàn
Tọmọ sọ ọmọ oṣù March nìyẹn. But tí wọ́n bá dẹ̀ ti rí pé èèyàn tán èèyàn báyìí, wọ́n ń tà wọ́n ni, kò sí tẹ́nìyẹn lè ṣe fún wọn, wọn ò ní gbàgbọ́ mọ́. Ìyẹn ni wọ́n ì fi lórí ọkọ. Ẹ̀hẹn, wọ́n á wá tu ẹgbẹ́ ibùjókòó fún wọn. Ọmọ March yẹn, ó gbọ́dọ̀ mú ṣíà ẹyọ kan white. Wọ́n á, ẹ má jọ ṣe, wọn ò lè mọ̀ bí wọ́n ṣe ṣe. A wá jókòó lé, a wá ní bí wọ́n á ṣe ṣe. Wọ́n á wá gbé, tí wọ́n bá ṣàwọn àdúrà yìí fún tán, tó bá jóbìnrin, wọ́n á gbé lọ ilé ìjọsìn. Tó bá jẹ́ ọkùnrin, wọ́n á gbé lọ ilé ìjọsìn. A wá ní bùjókòó, tó bá jọ́kùnrin, a ní bùjókòó. But wọ́n gbọ́dọ̀ fi ṣíà kan ṣe bùjókòó fún ọmọ March. Torí tó bá wà nílé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lórí àyànlé. Tó bá kówó jọ, í máa ń túká, but wọ́n jẹ́ ní ọlọ́lá. Wọ́n sì máa jọ́mọ olùtọrẹ.
Wọ́n sì máa jọ màánú. Tí wọ́n bá dáná kalẹ̀ báyìí, tí wọ́n ìbá tí fún yàn jẹ, inú wọn ì dùn. Tí wọ́n bá gbé nǹkan kalẹ̀ lẹ́ báyìí, tí wọ́n bá tí ṣe, wọn inú wọn láti kékeré wọ́n dẹ̀ ti kọ́ rẹ̀ mọ́ra o. Àti kékeré wọ́n ti mọ̀ kọ́ rẹ̀ mọ́ra. Wọ́n bá ra bọ́ọ̀lù, wọ́n mọ èyí tó jọ́kùnrin nínú wọn, á fẹ́ bọ́ọ̀lù láti rà, kọ́ mọ bá wọn gbá, kọ́ mọ pariwo, kọ́ mọ ṣeré. Nǹkan mọ̀ ṣọmọ oṣù March nìyẹn. But àwọn ọmọ yìí, ọmọ ìbùkún ni wọ́n, ọmọ ìyìn ni wọ́n, ọmọ ògo ni wọ́n. But wọ́n nídìí àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó máa ń dí ayé wọn lẹ́nu tá a máa ń ṣe fún wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn abiyamọ, ọ̀pọ̀lọpọ̀ abiyamọ kò pọ̀ mọ́. Ọmọ March yẹn, wọn ò gbọdọ̀ máa fọṣọ rẹ̀ níjọ́ Sátidé. Kí ni mo wí?
Wọn ò gbọdọ̀ máa fọṣọ ọmọ March níjọ́ Sátidé.
Kò dáa, kì í jẹ́ kó rí nǹkan tùjọ. Ọmọ March yẹn kò gbọdọ̀ máa jẹjò nǹkan àfàyàfà, torí ọmọ atẹ́gùn ni wọ́n, ọmọ òkè ni wọ́n, wọn ò gbọdọ̀ máa jẹ nǹkan àfàyàfà. Kí ni mo sọ fún yín?
Wọn gbọdọ̀ máa jẹ nǹkan àfàyàfà.
Nǹkan tó bá jẹ́ nǹkan elépo, bí àkàrà elépo, ọmọ March ò gbọdọ̀ máa jẹ, torí ọ̀rọ̀ wọn ò fẹ́ràn nǹkan ìpọ́njú, nǹkan white, nǹkan funfun. Tí wọ́n bá dẹ̀ máa bá wọn ṣe, wọn ò gbọdọ̀ máa gbá wọn lórí láti kékeré. Kán na ọmọ, kán máa gbá lórí.
Lórí.
Ọmọ March sọmọ tí wọ́n máa ń gbá lórí, tó lórí pé kí ni ìràwọ̀ olórí ọmọ ni wọ́n máa ń mú wáyé. Tó wá ní bí wọ́n bá ṣe mọ́wọ́ wọn, tí wọ́n ò ní kọ́ kọ́wọ́ sínú omi tútù. Tí wọ́n bá ti wá kà, ó ní tí wọ́n gbèsè tí a bá ní kó bù sára lọ́dún nínú oṣù tuntun. Tó bá dóṣù kìíní, oṣù kejì, kò sí tó máa ṣe láyé, ó máa láṣeyọrí ni o. Béèyàn bá ṣàṣì lóòrọ̀ láàárọ̀ kó tó dalẹ́, ń tọ̀ wọ́n á kú. Torí pé kí ni ìkalẹ̀ tí ọjọ́ ni wọ́n, àwọn gan-an wọ́n mú agbára wáyé. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ oṣù kẹta ọdún, ẹ̀ tẹ́ jẹ́ ọmọ March, èyí ni wọ́n ti kalẹ̀. Tí wọ́n tó bá fẹ́ mọ̀ sí, tó fẹ́ mọ̀ sí, ó fẹ́ wù ẹ́ láti mọ̀ sí, ó fẹ́ mọ̀ tó fẹ́ gbé gbà, ẹ pè Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní Gbódú. Ẹ pè wọ́n sórí 08023829492, 08023829492. Ibikíbi tó bá ti ń bọ̀, bá dé Ìkòròdú Garage, wọ mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Gbódú Junction, béèrè Bàbá Àlùbáríkà, máa júwe ibẹ̀ fún ẹ. Bó ti rí nìyẹn. Bàbá, ẹ bá mi ṣàdúrà fún gbogbo ọmọ March.
Ọlọ́run, gbogbo ọmọ March àní sì jẹ́ o.
Àmín.
Ọmọ òkè ni yín o. Ẹyẹ òun fò kó forí gbági, ẹ ní forí gbági o. Gbogbo ìlú ibi tẹ bá wá fò lọ, Ọlọ́run jẹ́ bá àánú pàdé lọ́hùn o. Wọ́n á máa lára yín o, ẹ máa ṣẹ́gun wọn ni o. Wọ́n á máa bínú yín o, ẹ máa gorí wọn ni o. Ìràwọ̀ yín á dúró tì yín o. Àánú Ọlọ́run ẹ bá pàdé o. Oṣù yìí á jóṣù ayọ̀ fún wa o. Àárí jẹ, àárí mú bẹ́ẹ̀. Ìlú Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run má lé wa káàkiri o. Má jẹ́ arógun àsáréká o.
Àmín. Èyí náà nìyẹn, ẹ̀yin tèmi, ó tún dijọ́ mẹ́jọ, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.